Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Náà gbogbo ẹni tí a bá fẹ́ wo program wa yìí tí máa wù yín láti máa wò, ẹ máa lọ orí YouTube, Albarika TV, níbẹ̀ lẹ́yìn tí máa rí wò Albarika TV, níbẹ̀ ní gbogbo wá sí wa tá à ń ṣe àìmọ́ wa.
والإنس وحفظ من كل شر الجان والإنس. آمين.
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 بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
مالك يوم الدين.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وصحابه وسلم.
Ọlọ́run bá kí alẹ́ Muhammad.
آمين.
Àwọn ará ilé, àwọn ìyàwó, àwọn ọmọ, àwọn sọ̀hábà, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn.
آمين.
Ọlọ́run wọlé abẹ́ bá wa kẹ́ bàbá wa fáàgbà tí wọ́n sọ lábẹ́òkúta.
آمين.
Ọlọ́run bá kẹ́ bàbá wa làjí àgbà.
آمين.
Ọlọ́run bá kẹ́ oníwàásí àgbà yìí.
آمين.
Ọlọ́run bá kẹ́ bàbá wa ńlẹ̀.
آمين.
Ọlọ́run bá kẹ́ bàbá wa lómọ́ta.
آمين.
Ọlọ́run bá kẹ́ bàbá wa ńlẹ̀ ọ̀wá.
آمين.
Ọlọ́run bá kẹ́ bàbá wa Khalifa tànà.
آمين.
Khalifa tìjẹta.
آمين.
Ọlọ́run bá kẹ́ gbogbo wọn.
آمين.
Sultan Abdullah Kamali, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
General Abdulrasheed Kamali, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Gbogbo àwọn ọmọ bàbá tó ti lọ àti gbogbo àwọn òkú tiwa náà, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Bisimilayi kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Ọ̀rọ̀ ọlálẹ́ yìí torí kálí tètè máa lọ nítorí òjò.
الله.
Ní tí ẹ̀ mọ̀ káwọn èèyàn wà.
الله أكبر.
Èmi ìfẹ́ rójò sójú. Ẹ̀ẹ́dì ní Ramadan náà ní bá ti ń kán, èmi ò ní wá. Kí ni èsì jẹ́ ń wá tí ìjẹ́ kí mi ò fẹ́ ṣe ni pé ẹni ó wá ti jìnnàjìnnà. Wá sí alẹ́ wa tẹ́ rí Ògbómọ̀ṣọ́, àwọn èèyàn sì ń wá gbọ́ wá sí alẹ́.
الله أكبر.
Nínú Ramadan, ọ̀tẹ́ ìgbẹ́tì kójú ọ̀wá ká ọmọ yìí.
الله.
Kí ni wọ́n sì ń wá wá? Wọ́n á gbọ́rọ̀ Ọlọ́run.
الله.
Èmi kọ́ ni wọ́n ń wá wá. Wọ́n wáyé pé mi wọ́n ń wá wá ni irú báwo ti sílé fúnjọ́ bíi 15 kankan ẹ̀ ní rẹ́ nìkan bẹ̀.
الله.
Ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn kan sì ń bẹ, kò sí tọ́kàn án pẹ̀lú kínní.
الله.
Láti kọ́kọ́ wókè báyìí. Ah, wọ́n jẹ́ sílé dákun pa kíkì mọ́ sí Nàìjíríà lọ. Ọlọ́jẹ̀ ló wà ń bẹ̀. Sọ̀rọ̀ lé ọlọ́jẹ̀ lọ́lọ́jẹ̀ wá ń sọ.
الله.
Ọ̀rọ̀ wa dàbẹ́ gbọ́dọ̀ lẹ́yìn ni pé àwọn wo làáfà?
الله.
Sẹ́mi ni, sóhun ni, sáwọn ni, sẹ́yìn ni, tàlàfà.
الله. الله أكبر.
Àwọn wo làáfà? Àyà kẹfẹ́ náà Al-Qur'ani. Nke a'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Orí orí ìwé wílẹ̀ wí. Kò yẹ kéèyàn rán yín létí ṣáàdà má lórí a'udhu billahi ẹgbọ̀nù ni láti yọ ọdún yìí.
أعوذ
Ṣáàdà ìwọ wí tẹ̀ kí n gbọ́.
أعوذ بالله من الشيطان الرجيم.
Bọ́ọ̀ bá sì máa fún nǹkan ní dídà, tọ́wọ́ fẹ́ máa fún nǹkan ní ṣáàdà, tọ́ba ti lè mọ́ ọ́ lálẹ́ wájú wa báyìí tí èkó láyé bó ti máa tẹnu báwa ti pé a'udhu billahi minash shaitani rajim. Wọ́n pe ọmọ èyí tí máa ń kárí mọ́lẹ̀ bí kọ̀kọ́ tó bá fẹ́ fún nǹkan ní ṣáàdà. Ó ní ìdí kọ́ kárí mọ́lẹ̀, kọ́dà ó ní ìdí kọ́ mìíràn. A'udhu billahi minash shaitani rajim.
Bisimilahi rahman rahim. Ó rí gbèrè mi ò rárá. Ọ̀ya.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ní ẹ̀ bá parí ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
شهد الله، شهد الله أنه لا إله إلا هو.
شهد الله أنه لا إله إلا هو عالم الغيب. نعم. شهد الله أنه لا إله إلا هو والملائكة وأولو العلم قيما بالقسط.
Ọlọ́jẹ́ ó sì
لا إله إلا هو.
Gbogbo wọn wá ń wá kí ẹ̀wọ̀n ọlọ́jẹ́ náà wá sẹ́yìn dàda fún ọyá gbé fún ọyá sọ fóònù fẹ́ tó gbé fóònù fún.
عليه
La ilaha illa ṣàyí dàda ọyá wí.
شهد الله أنه لا إله إلا هو والملائكة وأولو العلم.
Ó lè fà á.
وأولو العلم.
Ó lè fà á.
وأولو العلم قائما بالقسط.
Kí sì ẹ̀wọ̀n tó fà.
قائما بالقسط. لا إله إلا هو العزيز الحكيم.
Ṣe tó parí ẹ̀ nù? Ẹ̀rí ó ní wọ́n máa bá wọn ṣẹ̀yí dàda ẹ wà máa fa àṣẹ wọ́n sà wàá kúwó bàbá lọ́wọ́ àṣẹ.
شهد الله أنه لا إله إلا هو
Ọlọ́mọdé bá ń kí àfa.
والملائكة وأولو العلم قائما بالقسط.
Kí tiẹ̀ ń fàṣẹ. Qa'iman bil qisti.
قائما بالقسط.
Mo gbà fún ọ bẹ́ẹ̀.
لا إله إلا هو العزيز الحكيم.
Ẹ jẹ́ wọ́n yẹn ní Allahu Akbar.
الله أكبر.
Kuranu máa díjú bá àwọn jọ mi. Ẹ̀rí kó díjú máa lọ́wọ́ ni. Aa, Ọlọ́run ní shahida Allah annahu la ilaha illa huwa. Òun Ọlọ́run, òun jẹ́ pé kò sí ọba kan. La ilaha àyàfó Ọlọ́run.
والملائكة.
Àtúbọ̀ àwọn màláíkà. Wa ulul ilmi qa'iman bil qisti.
وأولو العلم قائما بالقسط.
Ẹ bá wà wù dọ́lọ́ npele wa ulul ilmi. Àtúfọ̀ àwọn tó ní mímọ́, àwọn àfáànù, àwọn tá a wá qa'iman bil qisti. Wọ́n wá dúró déédéé, qa'iman bil qisti, wọ́n dúró déédéé lórí tí wọ́n mà.
لا إله إلا هو العزيز الحكيم.
Ọ̀rọ̀ àwọn àfáà làwọn afẹ́ gbọ́ lálẹ́ yìí. Àwọn wùlọ àfáà àti ní ju wákàtí kan ló bá ní bàbá chairman ti rí. Àwọn wùlọ àfáà.
ذهب الرجال بعضا ليدفع من وراء.
Àfáà ní tí wọ́n bá bí mí léèrè.
عن من هم العلماء.
Pé àwọn wo gan la àfáà?
لا أعجبني وما كنت متعجبا.
Àwọn onílẹ̀ àjábọ̀ ni wọ́n máa kún tó mú ta jíban. Ó ní kò ní í ṣe mí lè mà, kò sì ní í yà mí lẹ́nu. Yọba bí mi pé àwọn wùlọ àfáà. Ẹ wà àfáà ti wáyé ni. Ẹ wà àfáà ti ayé lónìí. Ẹ sì wọlé kéwú kọ̀ọ̀kan lọ rẹ omi ti kún. Túlọ̀ wo stéètì míì náà, ẹ wọlé kéwú ti kún.
Báwọn náà bá sì jáde, èyí tí ó ṣe jálàbí ń bẹ nínú wọn. Kí ni jẹ́ jálàbí? Ó lè ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ bá ṣe jálàbí tẹ́ bá bẹ́ yà yín, kó tèmi pé mo sọ bẹ́ẹ̀, ó lè ní.
إن سئلني عمن هم العلماء.
Àwọn àfáà tí wọ́n ti lọ, àwọn bàbá wa tí wọ́n ti lọ, tí wọ́n ṣe jálàbí ni ọlọ́wọ́n bá wa kẹ́ gbogbo wọn.
Àmín.
Ìjọ tí ń ṣe jálàbí tiwọn, ìjọ ò lè rí wọn lórí social media, ìjọ wọn kàn ń kọ́ọ̀bù sí wọn lọ́wọ́ lórí kíní, lórí TV. Èèyàn wà ẹni tí ń wa egbò egbòogi sọ́wọ́ àlọ́ ọmọ fídíò rẹ̀ pé gbèsè ayé pé ń wa gbò. Ẹni tí ń jáwé ń jáwé, ìbẹ́pẹ akọ, ìbẹ́pẹ abo, ọ̀dà abo, ọ̀dà abo, làpálàpá akọ, làpálàpá abo, sọ́wọ́ àgbé kíní síbẹ̀ pé ọ̀fẹ́ yà wọ́n bá rí lórí síbẹ̀.
إن سئلني
Ọlọ́pàá èsì mú ìlérí wọn ń jáwé abá tí ń wagun ni. Yẹn bá kò lọ́wọ́ ẹ̀ lẹ́yìn kí wọ́n sọ pé kí ló wà nù àpò. Ewé tẹ̀mí ń já ni èmi wá jáwé ni afẹ́ fi kí agbó ni afẹ́ fi ṣe báyìí ni ọlọ́pàá ọmọ lọ rẹ̀ ni. Àmọ́ kí ni bẹ nínú àpò ọwọ́ wọn á ní kíni ọlọ́wọ́ ò lè ní ìwọ gan jọ fẹ́ fi ṣe wù ìwọ náà.
إن سئلني عمن هم العلماء.
Àbá àtẹ àbá ńlá tẹ gbà àbá ní bàbá bíbí léèrè nípa pé àwọn wo là á fà.
لا أعجبني وما كنت متعجبا.
Àwọn oníkò ní sinmi lè mà mí kò dẹ̀ ní yà mí lẹ́nu.
أقول لهم
Ó lè sì tí wọ́n fa àwọn tí wọ́n bí mi pé àwọn wo là á fà.
العلماء ينقسم إلى قسمين.
Ọlọ́wọ́ àfa àtẹ bíbí yìí yẹn ń kásí mi la kìsìmẹ́yìn àwọn àfa pín sí méjì.
أول
Wọ́n pín sí.
أول علماء العصر.
Ọlá kọ̀ọ̀kan nù àwọn àfa ni tí mo ní wọ́n pín sí méjì. Ẹ̀ ń tí ọba ti wò wá ń bí á lè jáde. Ẹ̀kọ́ tẹ wá gbọ́ bíbá yìí nù ń bọ̀ wá délé tó ọmọ lọ wúrowúro pé wọ́n ní àwọn àfa ó fetí balẹ̀ gbọ́ táwọn yìí.
أول علماء العصر.
Awwaluhum ulama'ul Asr. Àkọ́kọ́ nínú àwọn àfa àdáni wọn pèsè méjì, àkọ́kọ́ nínú wọn ulama'ul Asr, wọn làwọn àfa àròlé ayé.
علماء الشيطان.
Àwọn àfa àròlé ayé wọn làwọn àfa èṣù.
لأن أعمالهم
Tó gbé sí ọwọ́ wọn dàbí pé wọn láfa èṣù.
تدل أنه علماء شيطان.
Iṣẹ́ ọwọ́ wọn, ìwà wọn, ìrìn wọn, ìṣe wọn, ìbálò wọn pẹ̀lú ọmọnìkejì wọn tí wọ́n jẹ́ nínú ayé. Yóò sì mọ tàdúdú, yóò sì mọ júwe pé àwọn àfáàsì ta ni làwọn eléyìí.
يتركون الصلاة.
Àwọn àbájáwí wọ́n fi irun lẹ̀ wọ́n ní báyìí kì.
ويتكلمون بالهوى.
Àwọn àbájáwí ni wọ́n bá sọ̀rọ̀, ọ̀rọ̀ fẹ́nu ni wọ́n máa sọ. Níbẹ̀ ni lágbolé nìyí, ẹjọ́ bá fi tèmi máa mú ṣe kò sì ní ráyé lò èyí ṣe ìwọ lọ́lọ́run.
الله.
Ọ̀rọ̀ fẹ́nu ni wọ́n máa sọ àwọn àfáàrọ̀lẹ́ ayé.
ويقرؤون القرآن بالجنابة.
Àwọn àfáàrọ̀lẹ́ ayé tẹ̀fẹ́ gbọ́lá lẹ́. Wọ́n a sì máa ké Kùránì pẹ̀lú jẹ́nẹ́bà. Jẹ́nẹ́bà ara rẹ̀ fa, ó sì lọ bí àdúrà. Kọ̀wé jẹ́nẹ́bà, ó sì lọ bí àdúrà, wọ́n sì gbé Kùránì lóhùn náà lọ́wọ́, ó sì múra. Ẹ kọ́ máa gbọ́ dáadáa. Èyí bá tọ́ mọ̀ yóò ké sókè. Alladina amanu wa amilu salihati. Ń ké Kùránì náà nù bá. Jẹ́nẹ́bà sì bẹ̀rẹ̀ rẹ̀.
لا إله إلا الله. ومشارب حرام.
Wa masharibu haram. Gbogbo tẹ́ bá lọ́wọ́ wọn tí wọ́n mu haramu nǹkan ìwọ ni. Àfa náà lẹ́sìn pé wọn. Àwọn ni wọ́n búra kalẹ̀ lókoto yìí. Wọ́n sì lọ ọ́fíìsì, wọ́n sì ní kákọ́sì, wọ́n lẹ́gbẹ́. Wọ́n sì mọ́rú àwọn àfa àtàwọn máa pè. Àwọn àfa àti mutí bíi tí wọ́n náà wọ́n pè síbi mòlúdì wọn. Ẹnìkan gbà wá sí mòlúdì. Òkè wa mọ́lá tọdún náà. Ẹgbẹ́ tọdún 4 nínú.
أكرمك الله.
Oúnjẹ Alábí nínú àwọn olè náà ni. Mo wá débẹ̀, mo bá wọn, wọ́n pé gbogbo àwọn afúnjálà bí àwọn tí mo mọ̀ àtàwọn tí mo gbọ́ ti wà ń bẹ̀.
Wọ́n ní wọ́n lọ yá kí wọ́n gbé máàkì fún mi. Ọ̀rọ̀ tí mo sọ ń bẹ̀ àtọ́dún náà kọ́ra wọn fẹ́ nà àfa ládùúgbò wọn. Wọ́n ló gbé wa àfa pé mo pè wọ́n ní mo pè wọ́n ṣe ẹbẹ́ ẹ̀rẹ́ mi náà pé ọ̀kankan mo jókòó ẹ̀rí pé wọ́n náwó sí mi náà. N ò fún wọn tọ́pìkì, n ò pé báyìí ni ẹ wá Ọlọ́run tó dá gbogbo yín sì rí mi, n ò pé báyìí wọ́n wá sọ. Àfa ń ṣe wá sí tiẹ̀ ní ìwọ gan tó pè wá ṣé jáde àbíkọ́ wọ́n torí gbèmí rẹ̀ mọ̀ ní gbogbo yín wọ̀nyí ó lè ní báríkì lẹ̀ ń jẹ́ ló lè ní. Bẹ́ẹ̀ tí ń wò mí hùn ẹ̀sọ́ tí ń ṣẹlẹ̀ lé yín kí n gbọ́. Ọyẹ dàálẹ̀ ẹ̀ wò tẹ̀sùbà nù yín, ọyẹ mú tẹ̀sùbà pé kí ni ṣẹlẹ̀ lé yín kí wọ́n rán yẹn lọ lé yín nìyẹn. Ẹ mọ̀ ẹ sì ń kúrọ́ báyìí. Àtọ́dún náà wọ́n pè mí mọ́.
ومشارب حرام.
Ìmú wọn èèwọ̀ ní. Àwọn afẹ́ ìsúnú.
ظاهر مليحا.
Ìta wọn yóò mọ kànga, ẹ bá ń bọ̀ bí òde kan, bá ń bọ̀ bí àdúrà kan, wọ́n gbé láwà nípa sí jàkàtì, wọ́n wọ agbádá wọn kò sẹ́ ti jì hàn, wọ́n wà tó falẹ̀ kí n bà lé wọn káwọn náà wọ́n ń bọ̀ ni ìta wọn yóò mọ kànga.
وباطن قبيحا.
Bàbá wa ẹlẹ́gẹ́ ẹ̀rí kọ̀ọ̀kan wọn yóò wá burẹ́ wa.
إنهم مغضوب والضالون.
Innahum maghdubun wad-dalluna. Àtàwí àwọn afárò rẹ̀, ẹni bínú Ọlọ́run ni wọ́n, ẹni àánú òsì ni wọ́n, wọ́n ti sọnù.
ليس كل من قرأ القرآن عالما.
Gbogbo ẹni tẹ́ bá rí gé Kùránì náà kọ́ láàfáà náà kó mímọ̀.
وليس كل عالم عالفا.
Gbogbo onímọ̀ kọ́ láàfáà.
وليس كل عالف عالما.
Gbogbo àfáà tí wọ́n bá ń gbé àfáà àfáà, gbogbo wọn kọ́ ló ní mímọ̀.
أتعلمون هذا؟
Ẹ̀yin náà máa ń tá a wí.
أتعلمون هذا ثاني علماء الله.
Ẹlẹ́ẹ̀kejì, àwọn àfáà àkọ́kọ́ lẹ́gbọ́n o. Ẹlẹ́ẹ̀kejì.
علماء الله.
Wọn làwọn afọ Ọlọ́run wọn alọ́lọ́run wọlé àfáà wọ́n máa híyà ẹ wùjọ wọn ti lọ.
رحمهم الله.
Bàbá tó bí àfáà wà dáńbọ̀rọ̀ nù wọn alọ́lọ́run wọlé Sheikh Alimi.
الوارثون هم للرسل أجمعون فما يعادهم إلا عن الله.
Orí wí àmóhùn tó gun wá dàrú.
الوارثون هم للرسل أجمعون.
Ohun orin yẹn gangan nìyẹn.
فما يعادهم إلا لله لا
Alwarisuna, àwọn tó jogún àwọn ànábì Ọlọ́run tẹ̀ fẹ́ gbọ́ lálẹ́ yìí.
الوارثون
Àwọn àfáànù rẹ̀.
هم للرسل أجمعون.
Wọ́n yàtọ̀ sáwọn ànábì Ọlọ́run àtàǹkà yìí, bàbá wọn máa yíyá Ṣẹ́gun Álímì Kùnbúrí Karatu, àbáwá oníkẹ́hún, àfá bùbé, àbáwá ńlẹ̀ ẹ̀gbá dàyìdà ẹ wò wọ́n, bàbá wa Basaru ládàǹgbá.
الوارثون هم للرسل أجمعون وما يعادهم إلا لله.
Àwọn oníkankan tí wọ́n ń ṣe àfi nípa Ọlọ́run lẹ́bàá wọn. Àtàkálẹ̀ yẹn ojú wọn ti lọ, bàbá lágbàáyé.
الله.
Bàbá wọn ni Musa wárí àgbàjẹ wọn làwọn alájà àgbà ti lọ bí wọn lọ ni wọ́n fi ń pè ilé ara àgbàjì.
لا تتبعوا ولا تسلك لهم أثرا.
Ẹ ní bá wọn.
فإنهم تلقاء الله بالله.
Àwọn àfáànù rẹ̀.
وإن بدا منهم حال
Tuwalli
توليهم عن الشريعة فاتركهم مع الله.
Fàtìrúkì wọn مع الله.
عن الشريعة فاتركهم مع الله.
Àní ṣẹ̀ríyàtì fàtìrúkì wọn مع الله. Àní ṣẹ̀ríyàtì fàtìrúkì wọn مع الله.
عن الشريعة فاتركهم مع الله.
Ẹ̀yin náà wí bẹ́ẹ̀.
عن الشريعة فاتركهم مع الله.
Gbogbo àwọn orin tẹ̀yẹ̀ máa kọ tí bí ládàá lọ́dọ̀ Ọlọ́run, àwọn ọmọ orí kọ́ láyé lónìí. Àfàmọ́ orí oṣù, orin tí ìbàlẹ̀ jẹ́ orin tẹ̀yẹ̀ máa fi ṣépèlè rẹ̀. Àwọn máa ní problem o, àwọn máa ní problem o, màláíkà ti sàmì problem sì di.
لا إله إلا الله.
Èmi ọmọ pé èèyàn tó ń gbọ́ orin, orin tẹ̀yẹ̀ ń gbọ́ sí ti àrẹ kọ́ ìyá ńlá yá yín, ìyá ńlá yá yín, yín sì tún mi rí.
لا.
Kú yàrá yàrá rẹ̀ ń di odò ọwọ́ amúra gangan. Èyí tó di mọ́ títọ́ ń gbọ́ kankan ní ibẹ̀ ìyá ńlá yá yín, ìyá ńlá yá yín. Ọ ó sì ń gbọ́, ó sì fọ́ ọmọlẹ̀ pé à ìyá ńlá yà bò ní àrùn.
لا تتبعوا ولا تسلك له أثرا.
Àwọn afáàní.
فإنهم طلقاء الله بالله.
Afọ́ ọlọ́jẹ̀ torí kálíbà tètè lọ́lé ń wọ aago ni.
Afáì.
Àwọn ẹlẹ́ẹ̀kejì, ọ̀nà méjì làwọn afá pín sí. Àwọn afá àtàyé lẹ́gbọ̀n ìrọ̀lẹ́ ayé wọn ò sí afá, àwọn jákujàku afá wọn búra ní rokoto, kọ́dà omi tó ní irun gbọ̀n jákèjì, ọtí ni wọ́n mú. Wọ́n ní ẹ̀yẹ àwọn fànà ni àwọn fànà, kọ́dà wọn fún mi ní sera wọn ní fànà. Òkè tọ́wọ́ láti Èkó wọn nítọ̀ ṣíkú wa nù dákùndọ̀ fà fún wọn láyà ọmọ náà sì wọ́n sì tọ́ wọ́n sì fún un náà. Wọ́n fà nánà nù anabi Ọlọ́run wò lọ́wọ́ àfà àwọn afárò lé ayé, àwọn ní wọ́n bu ọsọ́wọ́ báyìí, àwọn afárò lé ayé wọ́n sì dá sẹ́nu, wọ́n sì gbé sínú gọ́gọ́gọ́gọ́gọ́, yóò sì tọ̀ bí mẹ́rin dá sẹ́nu kíní wọ́n kún kíní sinapu ni kò sí ni bó mu ẹgbẹ́ gbọ́ntàn mu ẹ máa gbọ́ bí n bá ń sọ̀rọ̀ yóò jà kó do pẹ́ẹ́fù sára yóò hàn àwọn afa kan.
Afáàní ulama.
Wọ́n wá wá owó ní gbogbo ọ̀nà Abú, ọ̀nà Abú ni wọ́n gbà wá owó, wọ́n wá kọ́lé hàn ẹ máa wí jálàbí yìí jálàbí náà làwọn náà sì ń ṣe irú jálàbí tí wọ́n ń ṣe ẹ̀yìn ẹ̀yìn ṣe wọ́n lè gbọ́bẹ̀ lé wọ̀ lọ́rùn kó du ọmọ. So lè gé apá lára ẹ̀dá. Ẹ̀jẹ̀ yẹn lómi fi ń wẹ̀ nù àwọn apá tó ẹ̀jẹ̀ yẹn torí pé asáfẹ́ lówó afẹ́ kọ́rùlé àwọn Bùkọ́lá yẹn. Ẹ bí àwọn afa bá dé láyé lónìí, afa náà lẹ́ ń pè wọ́n. Ń sọ bẹ́ẹ̀ nìkan gbà ńgbà mọ́ jáde jò ní mọ́tò tèmi tí mo gbà láyé bẹ́ẹ̀ bá bọ́lá rẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ lọ́wọ́ gbà. Owó ògùn ni mi ra nǹkan mi, èmi ò ṣe yẹpẹ, ń wò yẹpẹ, ń mọ kankan wò. Anya tí n bẹ wọlé mi ní ìsìn mọ̀mọ́ yẹ ni gàgẹ́ ẹ̀mú kan ẹ̀mú tẹ̀sùn bá ó lè gbogbo.
وليس من عمل.
Àwọn náà wọ́n ti ràn yín ń bọ̀ ajẹ́tùmọ̀ rí ń bọ̀, àwọn náà wọ́n rán bá a fún yín ládùúà ẹ̀ wá gbàgbọ́ mọ́, àmọ́ ẹ̀ wé kinní kan, ẹ wá fabẹ́rẹ́ ha ní ìdí mẹ́wàá, ẹ fabẹ́rẹ́ ha ní ìdí mẹ́wàá ń gbà arọ́bìnú gbogbo bí tó ń bá lọ yẹ mọ́ ọbọ̀ ọlọ́gbẹ́.
وليس من نعم.
Ń bọ̀ ajẹ́tùmọ̀ bí. Pé wọ́n sọ bẹ́ẹ̀ náà náà àwọn tí kọ́kọ́ mú àrùn àwọn afá kan bẹ́ẹ̀ wọ́n jẹ́ Buhari máa gbélé rí bí àní wá sí àwọn eléyìí wọn máa ń ṣe wá sí àwọn eléyìí wọn máa ń ṣe wọn mọ kankan eré ìyá rẹ lọ́dà èyí tí mo mọ ìwọ ló fún mi. Náà.
وليس من عمل عار ولا فسد إلا المثال لمن أراد فصيحا.
Ajẹ́tùmọ̀ bí jẹ́ ọ̀dà alágbára Yọ̀dà lọ́pàá lọ́la.
Ní ulama Allahi.
Ẹlẹ́ẹ̀kejì, òun làwọn àfàtọ̀ lọ́hùn.
Hum rabbaniyuna.
Máa gbọ́.
Ulama Allahi. Hum rabbaniyuna.
Àwọn jama ń béèrè ẹni tí wọ́n máa rí tí wọ́n rí, wọ́n béèrè ẹni tí wọ́n jókòó yẹn. Ẹ̀ wọ́n ń ṣe pépà lọ́wọ́, kóàsù lọ́wọ́, ọwọ́ á ní pépà ló la ní aago 6 àárọ̀ ṣaago 9, bóòlù tí wàá fẹ́ rìn. Ọlọ́run kọ́ wọlé ayé àti gbogbo àwọn yòókù, Ọlọ́run jẹ́ wọn ó yege.
Àmín.
Wọ́n ní máa ṣe bàbá wa lórí íńtánẹ́ẹ̀tì, Ọlọ́run rí wa.
Asami ulama Allahi.
Aláwọ̀ làfọ́ Ọlọ́run, àwọn àfa kejì nu.
Hum rabbaniyuna.
Àwọn àfa kejì wò làwọn aláàjì àgbà ní baba alágége ní baba alágbàjì, baba wàlábí oníkìjìgbà, àfa wọ ọmọ ayíyá kùnbúrí kàràtù tántàmá, àfa ilé ẹ̀gbá, àfa àwọn ọlọ́kọ́lá kò rí náà ní sì ń kọ́ yẹn kí.
La ilaha illallah.
Àbọ̀ ọlọ́kọ́lọ́ pé mo sì rí náà. Ya alif lam mim dhalika al-kitab la rayba fihi hudan lil muttaqina alladhina yu'minuna bil ghaibi wa yuqimuna as-salata wa mimma razaqnahum yunfiquna ulaika báwa ní kú. Kílà tó gbé lọ́wọ́ òun kò sí ṣáda lórí tó wí láàyè afọ́jú. Ẹni láàyè.
Hum rabbaniyuna.
Àwọn àfáà kejì yìí, òun làwọn tó ń ṣe pé tọlọ́hun lẹ́bàá lọ́wọ́ wọn, wọ́n dúró ti Ọlọ́hun, ẹ̀sìn Ọlọ́hun.
Wa asma'u kathirun.
Kí ló wí? Ó kọ àwọn àfáà tàwa wí, ó kọ wọn pọ̀.
Min asma'i.
Àfẹ́ ẹlẹ́gẹ́ ń bá àwọn okọ̀ àwọn ẹni Ọlọ́hun.
Ahlullahi.
Àwọn ẹlẹ́bí Ọlọ́hun.
Aw mana'ullahi.
Àwọn ẹlẹ́ni ìfọkànbalẹ̀ Ọlọ́hun.
Aw hamiluna dinallahi.
Àwọn ẹlẹ́ni tó ti Ọlọ́run dání báyìí, wọn ọ̀rọ̀ wọn fi gbé nǹkan jáde ti mímọ́, ẹ̀sìn Ọlọ́run ni wọ́n gbé dání.
Aw hamiluna al-Qur'an.
Àwọn ni wọ́n gbé Al-Qur'ani dúró, wọn ọ̀rọ̀ wọn fi gbé nǹkan mímọ́.
Aw ahlu tuqa.
Àwọn ẹlẹ́ni ìpáyà Ọlọ́run, olùbẹ̀rù Ọlọ́run.
Aw ahlu dhikri.
Àwọn ẹlẹ́ni tó ṣe pé wọ́n rántí kankan, Ọlọ́run làwọn rántí.
Aw ahlu al-wara'i.
Àwọn lẹni tó ṣe pé alásàjẹ ni wọ́n láì ṣe ti wèrè alásàjẹ. Níta fẹ́ jẹ bàbá jẹ kó láti bá Ọlọ́run báyìí, owó olówó ní sáwádìí náà abẹ́bẹ́ àtiwọ́ ń pẹ́ bàbá tí bá kábà nínà ni ìjẹkújẹ náà ẹ̀yin náà ẹ̀wọ́ aláǹgbá bó ti rí, ẹ̀wọ́ aláǹgbá pọ́n rí, ẹ̀wọ́ bó ti rí dáradára. Wọ́n wá sè lọ́bẹ̀ fún yàn torí pé yóò lówó, èyí kò tiẹ̀ tó dáa. Ẹni wọ́n wá sí odidi ọwọ́ fún èèyàn láàyè dá, wọ́n gbé ọmọ jẹ torí yóò lówó. Bẹ́ẹ̀ bá tó wá rí yín, ẹni wọ́n ní gbẹ tó fi jẹ búrẹ́dì, ọwọ́ àlọ́ kóbi onígbẹ́ eré àtàn láìláha ìlànà, ọwọ́ ara búrẹ́dì lọ́yìn nítorí owó ìgbẹ́ onígbẹ́ ni wọ́n fi búrẹ́dì bù nígbà téèyàn bù ọwọ́ ajẹ́ wà. Ẹ ò bí a bá ayé dé, ṣé gbogbo tá à ń ṣe yìí náà tó Ọlọ́run bínú báyìí ni? Ká mọ̀ mọ́ ọlọ́mọ, ká gé lérí, ká sì gé apá, ká pèlò lẹ́ta apá kọ́lọ́pọ̀ wá pé ọ̀yá ń bò lẹ́ta apá sí àní 20,000 náà láta rí nǹkan, wọ́n ní wọn ọ̀rá dáadáa. Ọwọ́ ẹ̀sẹ̀ bọ̀kọ̀tọ̀ nínú ayé kan tó yìí, kẹ́ ẹ gbé odidi èèyàn kẹ́ ẹ ti aláti àgbá yìí, wọ́n sì là á, ó sì kan bí ojú ara rẹ̀ báyìí, wọ́n kó ogbò fún kó, wọ́n wá ń wẹ ọṣẹ nínú ẹ̀ nítorí kí lẹ́ẹ̀ bá dà sẹ́wà ẹ̀ lè di Dangote. Dangote ti kó tirẹ́là ńlẹ̀ tán, bẹ́ẹ̀ yẹn bá ní kò lè ní ìmọ̀. Dangote tirẹ́là débi pé kò mọ iye ẹ̀ mọ́.
Alimalu yanfadu hillu wa haramu yawma wa tabqa fi gadi atharuhu.
Alimalu yanfadu.
Alimalu yanfadu.
Owó
حل وحرام.
Aláàlí lọ́ba nínú owó ni àbí àràmù náà lọ́gbà kójọ ni yóò tán.
حل وحرام يوما وتبقى في غد آثام.
Yóò tán yányán. Yóò kàn wọ́n sírò olówó wọn nínú pẹ̀lú gbogbo ọ̀nà tó gbárí. Afọlọ́jẹ.
وأهل الورع.
Afa kejì kakalẹ̀ yìí, àwọn lẹ́ ń gbọ́ ni, àwọn ni alásàjẹ yìí.
كلهم ورثة الأنبياء.
Gbogbo àwọn táwa kalẹ̀ yìí, àwọn ni wọ́n jogún àwọn nàbí Ọlọ́run. Wọ́n jogún àwọn nàbí Ọlọ́run.
يذكرون الله قبل كل شيء.
Wọ́n á sì máa rántí Ọlọ́run ṣáájú gbogbo nǹkan. Bàbá wa gbárí gbìmọ̀, Ọlọ́run bá gẹ̀.
آمين.
Mo bá àfa mi lọ́dọ̀ bàbá kò níye. Tọ́lá àfa mi máa dá wọn lọ kí n gbà mí pé ah yàtọ̀ bàbá. Èmi ní tẹ̀lé, èmi ní tẹ̀lé àfa. Wọ́n ní ẹ̀yin tẹ̀ wọ́n di ní o, mi rí wọn kán lágbá yìí ní wọ́n sábà wọ́n di wọ́n sì dé àwùjọ wọn nínú yàrá tí a ti ṣàdúrà láti máa bá wọn yìí. Wọ́n wá ké náà ní wọ́n gbọ́wọ́lé Alhaji Abata lérí báyìí. Gbogbo ọjọ́ tá a bá débẹ̀ tí wọ́n bá sọ̀rọ̀ fún Alhaji Abata, wọ́n gbọ́wọ́lé Alhaji Abata lérí. Alhaji Abata wọ́n sì fìlà, wọ́n afọ wọn afọ ọ̀rọ̀ lé, wọ́n afọ ọ̀rọ̀ wọn lérí báyìí. Wọ́n wá ké tábà wá ké náà, wọ́n ní ẹ̀yin tẹ̀ tẹ̀lé lẹ́yìn ẹ̀kẹ́ kùrìsì kọ̀ọ̀kan nínú àwọn tẹ̀lé wọn. Èmi wà ní Allahu la ilaha illa huwal hayyul qayyum. Mo wá kí báwọn yóò kàn wọ́n ní wọn yá ju ọmọ wo ló tẹ̀lé ọ lẹ́yìn? Wọ́n ní ọ̀kan náà àwọn ọmọ kí àwọn ọmọ yìí wọ́n ní kí ló kọ́ rẹ? Mo ní Bukhari Musa. Ọmọdé wo ni ọ? Bàbá àpẹẹrẹ mo ní báwọn.
La ilaha illallah.
Ọmọdé wo ni ọ? Mo ní institute ọmọ kékeré ni. Mo ní ọmọ ní Balùwẹ̀ Ajíkòbí ni. Wọ́n ní ká o. Mo ní ká àfa. Ọmọ Alájí Musa kúrò dé. Mo ní yàrá bàbá mi.
La ilaha illallah.
Ọmọ Alájí Musa. Mo ní bàbá mi. Ọmọ ìyá ọlẹ́gbọ̀n bàbá mi. Bọ́dà súnmọ́ yìí bá súnmọ́ ọba gbọ́ orí mi lórí ayé.
La ilaha illallah.
العلماء قلوب الأولياء لها عيون.
Adékùnmá bí.
ترى ما لا يراه المبصرون.
Ẹ̀yin jama, bàbá ti kó nù ayé yóò sì máa sáré, ọjọ́ ayé ọmọ lọ ni. Ogún ọdún bàbá wa ló máa ni wọ́n ṣe lánàá yìí.
قلوب الأولياء لها عيون.
Ẹ bá wọn kà á fà ọkà àwọn ẹni Ọlọ́run, ọkà àwọn tí wọ́n gbé nǹkan ní ìdánimọ̀ lẹ́yìn ìtọ́ Ọlọ́run. Láàánú.
لها عيون.
Ọkà òkú olójú tí mi rí náà ìrìn ìrìnwájú.
ترى ما لا يراه المبصرون.
Ọkà àwọn àbájáwárí àmàrí mọ́lá yàrá ìmọ̀sẹ̀rù.
ترى ما لا يراه المبصرون.
Ọkà àwọn àfà àwọn ẹni Ọlọ́run yóò sì máa rí tẹ̀yìn tẹ̀ rí náà rí.
الله.
Bá bàbá wọn yẹn sùn. Wọ́n sọ tí ó jẹ láyé. Níta àfa àgbà rí lára Àlájì àgbà.
الله.
Wọ́n mọ̀ mọ́ lọ lé kéwù ni pé wọ́n mímí lọ́dọ̀ àfa mi. Mo mú àfa, mo mú Àlájì àgbà lọ́dọ̀ àfa àgbà lọ́dọ̀ pé eléyìí yọ yàtọ̀ nù ayé. Àfa àgbà lọ́dọ̀ tọrọ Àlájì àgbà lọ́dọ̀ bàbá wọn Musa.
قلوب الأولياء
Ọkàn àwọn ẹni Ọlọ́run.
لها عيون.
Olójú bá ti lójú yìí. Olójú bá ti lójú yìí.
ترى ما لا يراه المبصرون.
Àríntẹ́ni torí náà ò lè rí àwọn àfáànù. Ọ̀ya.
يذكرون الله قبل كل شيء.
Àti kọjá bẹ wọ́n.
وهم كانوا أيقاظا.
Àwọn àfáà àtàkùn yìí àyíká ọ̀sán àwọn òsùn wọ́n tají.
وكان الناس نياما.
Jamiu dà. Ìtakọ̀ lọ́wọ́ àmọ́ bọ̀ wá dúró.
يونهم بوعظهم.
Wọ́n sùn rárá, àìsùn wọn kí ni wọ́n wá fi ṣe rí.
فينبئونهم بوعظهم.
Fayunabbi'uhum biwa'zihim, wọ́n wá ń fa ìsùn wọn, wọ́n wá fi ṣe wáàsí fáwọn tó sùn, wọ́n wá ń tàwájú. Ọlọ́run ni ẹ má mutí ma, àìsùn wọn nù. Ọlọ́run ni ẹ má ṣe rere, àìsùn wọn nù. Ọlọ́run ni ẹ tọ́jú ìyá àti bàbá, àìsùn wọn nù. Ọlọ́run ni ẹ ṣe dáadáa sára alé àtàrà àta, àìsùn wọn nù. Ọyọ omi síta lé rẹ, ìwọ náà ló tún wá yọgi lọ́wọ́ bẹ́ẹ̀. Ìyá mọ́dẹ́mọ̀ ẹ ọ̀gbọ̀dọ̀ wá kọ́ mi ẹ ju garawa ọ tiẹ̀ wò kí lọ́mọ tọ́lọ́ ń ṣe fún ìyá mọ́ríyàmọ̀ lọ́la. Ebi táǹkì kan nìwọ́ ní òun a sì lọ ní táǹkì bíi mẹ́fà.
لا إله إلا الله.
Bí ò lè gbé àwọn ọmọ rẹ̀ á gbé fún àgbépákó wá di èbó. Mo lè gbé garawa fún bẹ́ẹ̀ bàbá tiẹ̀ tó bá kọjá ya ike kíyàn ọ̀wọ́ ẹ ike rẹ tó ṣé kékeré ní kọ́.
وليس الرياء في أعمالهم.
Àwọn àfa kejì lẹ́ ń pọ̀n, àwọn àfa dáadáa nù. Lẹ́sàrí yá òfin àmàlì kárí mi ò sínú sẹ́wọ̀n. Gbogbo sẹ́ ẹ̀ ní gbọ́ abẹ́lẹ́gẹ́ ẹ̀ ní gbọ́ kárí mi nù sẹ́wọ̀n. Nbí tá a bá dé pẹ̀lú Ọlọ́run kí lẹ bá ti dání.
أفلا الزاهدون والعابدون إذ المولى أجاء البطون أزاروا أعين الحليلة حبا فانقضى ليل وهم صائر شغلتهم عبادة الله حتى حسب الناس أن في جنونا.
Ajẹ́kọ̀ọ́ bí àní ojú ọdún alápá. Ó wà sí àgbáyé ó sì sẹ́sá wà. Abẹ́rẹ́ bá ló wà sí àgbáyé ọ̀pọ̀ òun kéwú wèrè ni.
حسب الناس أن في جنونا.
Abẹ́lẹ́kẹ́ ẹlòmíì wá ka kásẹ̀tì àfa mi jọba yìí ọlọ́ọ̀rọ̀ àbámú. Tọ́ba ti di ìyàwó ni wọ́n ti pè bí reception yọ kọ̀kọ́ gbóná.
لا إله إلا الله.
Tó náà bá rí bẹ́ẹ̀. Abá àti kẹyùmí.
شغلتهم عبادة الله حتى حسب الناس أن في جنونا.
Àlọ́ mọ́rúwá sì ń kéwú àbá mi lọ.
حسب الناس أن فيه جنونا.
Dákun àpọ̀ alápàlà ti sọ yóò lọ́ra.
وحرصوا على النجاة في الدنيا والآخرة.
Wàhárasù orí wàhárasù ala najati fi dunya wal akhirah. Wàhárasù tó wíwù ni pé àwọn a máa wá sojú kòkòrò, ojú kòkòrò kí ni? Ojú kòkòrò ọ̀la, káwọn ọ̀là láyé ní káwọn sì làjú àkìyàmà.
وحفظوا نفوسهم من كل مكروه الله.
Wọ́n á tún máa wá sọ ẹ̀mí ara wọn níbi gbogbo tọ́lọ́wọ́n bá kọ̀ tí ò fẹ́.
بقولهم.
Wọn ò ní sọ̀rọ̀ tọ́lọ́wọ́n fẹ́.
وبعقلهم.
Wọn ò ní jẹ́ tí ò dáa.
ولا يزنون.
Wọn ò ní ṣe sìnà láyé.
ولا يزنون.
Wọn ò ní rún ìyàwó oníyàwó.
ولا يزنون.
Wọn ò ní rún ọmọ ọlọ́mọ.
ولا يزنون.
Wọn ò ní gbó ìyàwó oníyàwó.
ولولا ركوعهم.
Ọlọ́run láwọn afáàtà kálẹ̀ yìí abẹ́ lẹ́kẹ́ wọ́n lọ́wọ́ lárúkú ọ̀hún bí ẹ bá sọ láti tẹ̀tẹ̀ wọ́n tẹ̀fẹ́ mi Ọlọ́run báyìí.
وسجودهم.
Bí ẹ bá sọ láti fi kalẹ̀ wọn tí wọ́n dákẹ́ lọ́mọ.
وصومهم.
Bí ẹ bá sọ láwẹ̀ wọn tí wọ́n gbà tó yẹ pé wọn ò jẹjẹ kújẹ àní afẹ́ sínú.
أكرمك.
Dòdò àtẹ̀yìn wọ́n gbèsè gbẹ̀ kaba yìí. Búrẹ́dì lọ́n àti ẹ̀wà wọ́n gbé yìí sẹ́gbẹ̀ kaba yìí. Wọ́n tẹ̀ wọ́n á gún iyán. Mo wá ní Aláàjì, àwọn èèyàn bọ̀ àbáyé sínú ni. Aláàjì, bí ẹ bá ṣe bá ṣe Ọlọ́run àwẹ̀ nira èmi jẹun. Mo ní Mo ní ẹ̀dá kò ẹ jẹ yìí tán pẹ̀lú àti Ọlọ́run bákan ní ìwọ́n yìí tán, èèyàn jẹ yìí tán. Ẹ wá ní ẹ nílẹ̀ ádámù ìṣẹ́jú 3 ẹ kì í tán, eléyìí ò ní tají.
ولولا ركوعهم وسجودهم وصومهم.
Ọlọ́run ní bí ẹ bá sọ láwọn tá a wí àwọn àfáàrẹ. Mo wo ti forí kanlẹ̀ wọn, mo wo ti rùkú wọn, mo wo ti wọn tí wọ́n gbà ọ̀lẹ̀lẹ̀ kan ẹ̀kọ́ kan àwọn ènìyàn sàárà àwọn kan wọ́n ní òṣùwò lápò wọn tí wọ́n ṣe nǹkan sí ni.
وذكرهم.
Tó wá wo ìrántí èmi Ọlọ́run tí ń bẹ nínú ọkàn wọn.
لوفقت الأمطار بالجدب والقحط.
Ọlọ́run ní ìbálòjò ọ̀gbọ́dọ̀ ọ̀rọ̀ fáyé ìyàn kọ́ inflation òun ní jẹ́ kọ́ ìyàn ìbá fún ìyàn dàsáyé ṣé ìyàn ò sí láyé ní ẹ̀yin ẹ sọ pé nǹkó mọ̀ ẹ jẹ́ àná láàárọ̀ la ajẹ́lẹ̀ gbogbo jàmá ká pàdé dáadáa tíráfíkì tí ẹsẹ̀ lẹ́ńtà yín àwọn ọmọ kan tó wá wá gbogbo bí òdòdó de làwọn máa wá kí àwọn òdòdó ń ta báyìí gbogbo àwọn yàtọ̀ bá ti wọlé bọ̀. Àjírasà àti rí àti rí àwọn bẹ́ẹ̀ ta tí wọ́n dúró tájà jí dàgbà a máa jẹun láàárọ̀ yìí la ilaha illallah. Àwọn náà tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ibi ọwọ́ akún ẹ̀ ń tẹ́ pé gan ni ó jòkó lórí iṣẹ́ àwọn tẹ́ pé ọmọ wa kún ó jòkó sí. Yẹn bá wa gbóúnjẹ dé ní ìgbẹ́ ẹ máa ọ̀ya àwọn jama ti jókòó náà ni ẹ máa sáfù oúnjẹ. Tẹ́ bá gbé pílẹ̀tì kankan lẹ̀ báyìí, alájí ẹ dákun, àwọn mẹ́ta wọ́n lọ tọ̀ ni ẹgbẹ́ tí wọ́n náà wà ẹ̀ ń gbàdé ó sì ti gbé pólíbàgì dání yọkọ̀ máa wò yín gbogbo ẹ̀ ní ọ̀dà pátá kò ní ti lọ́ba yóò tún gbé kalẹ̀ yóò ta gbogbo wọ́n ní wọ́n tó ń gbóúnjẹ mi bọ̀ ayé ẹ ẹ dákun sí ẹ mú ẹ fọ́nsẹ̀ mú yóò tún pólíbàgì ẹlẹ́gẹ̀dẹ̀ ìyàn ni.
وتعطلت الأرض من زرع.
Bí ẹ bá sọ̀rọ̀ àwọn ní àwọn àfáà tí mo dákọ̀ rùkú wọn, àwẹ̀ wọn, ìfẹ́ríkalẹ̀ wọn, ìdákọ̀ mi ti ń bẹ nínú ara wọn, inú ọkàn wọn ni. Bá sọ fún ilẹ̀ bẹ́ẹ̀ bá gbé nǹkan ìsìn ní jéhu.
والله يستحييهم من عباده.
Ọlọ́run sì máa tijú àwọn olólùfẹ́ rẹ̀, àwọn olólùfẹ́ rẹ̀ wọn làwọn àfáà, àwọn àfáà rẹ̀ kìí ṣèmi rẹ̀ o, àwọn àfáà rẹ̀.
لهم درجات الجنة.
Ọlọ́run ní ikùtọ́ gálá àlìjánnà tí wọ́n ní ọ̀jẹ̀.
ولذاتها.
Gbádùn àlìjánnà tí wọ́n ní ọ̀jẹ̀.
وماكلها.
Oúnjẹ tó dáa jù bẹ́ẹ̀ tí wọ́n ò rí jẹ láyé wọ́n jẹ lálìjánnà.
ومشاربها.
Gbogbo rere dá ìmúláyé ni wọ́n ní báyìí mú mú wọn dàlìjánnà.
ومناكبها.
Ìyàwó tí wọ́n fẹ́ láyé tí wọ́n ò rí fẹ́, wọn ò rí ìyàwó tó dáa fẹ́, èyí tó ń rún lẹ́sẹ̀ kan wọ́n wá fún wọn, wọ́n ní wọ́n fi sin lọ́hùn, èyí tó fọ́ lójú kan wọ́n fún wọn. Ọlọ́run ìyàwó bẹ́ẹ̀ lálìjánnà tí wọ́n fẹ́ tó dáa.
ولذة النصر إليه.
Àti gbádùn kó máa wu Ọlọ́run tí ò sí pé Ọlọ́run tó fi kankan pamọ́ mọ́.
ولذة النصر إليه وسماع كلامه.
Wọ́n lazatu kalama àti gbádùn kó máa gbọ́rọ̀ Ọlọ́run, kọ́lọ́run ló sì máa gbọ́ wọn, kò sí pé nǹkan kan pamọ́ mọ́, wọ́n wọ Ọlọ́run báyìí, ọ̀rọ̀ tọ́lọ́run bá ń sọ wọ́n sì ń gbọ́ direct.
فإنه عند الله كرماء.
Torí pé tí ó jọ ṣẹlẹ̀ fún wa bẹ́ẹ̀ lájà náà ni pé inda Allahi kurama, ẹni àpẹẹrẹ àwọn ẹni Ọlọ́run yìí lọ́dọ̀ Ọlọ́run.
وقال النبي من زار عالما.
Síbẹ̀ yìí lẹ̀ yá lọ gbé lọ bí ọ̀rọ̀ gírígísù bẹ́ẹ̀ láti ṣàdúrà.
فاستمعوا من فضل العلماء.
Ẹ wá farabalẹ̀, ẹ tẹ́tí kẹ́ gbọ́ nù ọlá àwọn afa tá ẹ á máa dá kọ́ wọn. Ọlọ́run wọlé alájí àgbà, Ọlọ́run wọlé abalágége, Ọlọ́run wọlé abagbàdìgbòmọ̀, Ọlọ́run wọlé wọ́ọ̀sì àgbà, Ọlọ́run wọlé àmínú bàbá, Ọlọ́run n tá à ń fi kà wọ́n bá wọn, ẹ wá gbọ́ la wọn.
أن النبي الله جرجيس.
Ànábì Ọlọ́run Jìrìjísù.
كان في زمان ملك.
Ara tá à ń gbọ́dọ̀ pé ìfẹ́ ń bẹ láàrin Ọlọ́run àtànẹ́bí tó jiná.
Sallallahu alayhi wa sallam.
Ẹ lè yọ̀bọ̀ ànábì dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Bí e bá ṣe ìfẹ́ Jìrìjísù dáadáa, kọ́dà rẹ ní sọ pé alẹ́ wasala ànábì Ọlọ́run sì ni. Ẹ wò gan. Ànábì Ọlọ́run Jìrìjísù. Wàláyé ìjọba ṣàdúrà fẹ́rẹ́ mi pé lọ́mọ́sá wọlá Jìrìjísù pé ah.
Anabi bẹ́lẹ̀ ìfọlá anabi náà ní jìrìjísù. Ẹlòmíì ọ̀gbọ́n ní okò àlìjẹ́nà, okò àlìjẹ́nà ní òsè bọ̀ ń dáa. Tọ́ anabi Ọlọ́run jìrìjísù yìí.
كان في زمن ملك.
Ẹnìkan wá ń bẹ nínú ìgbà tiẹ̀, ọba ni.
وكان كثير الفساد.
Ọba tá a wá wí, kẹsìrà alfasad, kàthíra alfasad, ọlọ́pọ̀lọpọ̀ bàjẹ́ ni, gbogbo tíjẹ́ bàjẹ́ ní bẹ̀rẹ̀ lọ́dọ̀ ọba.
فمنع الله تعالى عنه المطر.
Ọlọ́run wá hànà fún mi, Ọlọ́run ní kò jù ọgbọ́dọ̀ ọ̀rọ̀ sílùú ẹ̀.
فذهب الملك إلى جرجيس.
Ọba lọ́dọ̀ àáfàá tí ń bẹ ń gbà náà, Jìrìjísù sì ni ànábì Ọlọ́run, ọba lọ́dọ̀ rẹ̀.
فوجده في صومعته.
Yóò lọ́dọ̀ Jìrìjísù, ọba nù sáwọ́mìà rẹ̀, masalasi ti bẹ̀lẹ́gbẹ̀lẹ́ mọ́mù, yàrá ti bẹ̀lẹ́gbẹ̀lẹ́ mọ́mù tá à ń pè ní al-mihrab, ọba ń bẹ.
وأوى يدعى ربه.
Ó sì bá ọba ń bẹ tí ń pè Ọlọ́run ọba rẹ̀, Jìrìjísù bẹ́ ń bẹ tí ń pè Ọlọ́run ọba rẹ̀.
فقال يا جرجيس.
Ọba ní wọ Jìrìjísù.
إني أحملك رسالة إلى ربك.
Àwọn lẹ́tà kan bá ń gbé lọ́dọ̀ Ọlọ́run.
فقال له جرجيس.
Jìrìjísù wa ń dá ọba lóhùn.
وما ذلك؟
Irú lẹ́tà nínú ẹ̀.
فقال الملك.
Ọba ní tí mo kọ́ bẹ̀.
قل لربك أن يأتينا بالمطر.
Bá a sọ fọlọ́wọ́ ọba rẹ̀ wọ Jìrìjísù, oníkọ̀ọ̀rọ̀ òjò fún wa, kó fún wa lómi.
وإلا آذيته.
Tọ́lọ́wọ́ ọba ṣe tí mo sọ fún ìwọ Jìrìjísù, ń ó sì Ọlọ́run ní sùtá.
التي يسمعها سائر البشر.
Ayọ̀ albashar. Sùtá tí mo ṣe, gbogbo tíjọba nẹ́bí alámọ̀ tó ṣẹ́kù ni wọ́n gbọ́ irú sùtá tí mo fẹ́ ṣe.
فما منعنا المطر غيره.
Ó pẹ̀lú pé kọ̀sẹ́ntì òjò mi ọ̀rọ̀ fún wa nùlù wa tọ́yàtọ̀ sí Ọlọ́run ní mi ọ̀rọ̀ màá ṣe ń sùtá. Wọ́n tó ọjà wèrè ládùúgbò yìí tó máa ń pè ní broken bottle ní Ọlọ́run kò sọ ọmọ náà sórí pé wọ́n kéré. Ẹnìkan ló lóun ó sì Ọlọ́run sùtá. Ìbò lè sọ bá lásán sùtá kọ́lá sí àmọ́ ní òní sùtá bó ṣe ń sùtá wọn pa ọ́. Wọ́n láwọn ọmọọṣẹ́ tí wọ́n pààyàn ní a bá ti gbé 20,000 lé wọn lọ́wọ́ ní tí wọ́n fi mú kú mu. Wọ́n sọ fáwọn tó rán wọn pé olórí consider it done, ó ti kú nù.
فدخل في محرابه.
Ọba sọ bẹ́ẹ̀ sábò jìrì Jésù, Jésù padà sínú yàrá títí ń bí ọ̀rọ̀.
فنزل جبرائيل.
Ọba lọ bá Jìbìrìlù sọ̀kalẹ̀ ó dé.
بأمر الملك الجليل.
Jìbìrìlù dé pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba tó gbọ̀ngbọ̀n.
فقال له هات رسالة معك.
Jìbìrìlù lẹ́tà tí wọ́n fi rán sọ́lọ́ bá mú.
فقال جرجيس.
Jìrìjísù ń wá ń dá Jìbìrìlù.
إني أخاف الله عند قول ذلك المقال.
Ibẹ̀ wọn lòwe àwọn àgbàlagbà wọ̀nyí ti jáde ní abára ní iṣẹ́ àfitọ́mọjẹ. Jìbìrìlù ní iṣẹ́ tó bá rán ọ̀yá mú wá kí n lọ jẹ. Jìrìjísù ní inni akhafula. Hey, àyà Ọlọ́run kà mí, ẹ̀rù Ọlọ́run gba èmi o níbi gbólóhùn tí ọba àníwá ní kí n lọ wí fọlọ́run.
فقال جبرائيل.
Jìbìrìlù wa dà lóhùn.
ربك يقول لك.
Ọlọ́run ọba rẹ̀ ń sọ fún ọba yìí.
قل له بماذا تؤذي.
Ọ sọ fún ọba rẹ̀ òní kí ló fẹ́ fi sèmi Ọlọ́run gan sùdá gan, kí ló fẹ́ fi sèmi sùdá, ọfà ní ọ̀tá ni àbímọ ní oyin.
فمضى جرجيس إلى الملك.
Jìrìjísù bá kọrí sọ́dọ̀ ọba.
فقال الملك.
Ọba wa ń sọ báyìí.
لا قدرة لي على هذا.
Ìwọ Jìrìjísù, ń wọ̀n lágbára kankan tí mo lè fi sọ Ọlọ́run sùdá.
إلا من وجه واحد.
Ọ̀nà kan náà mo lè gbà tí mi ṣe ń sùtá.
لأني ضعيف وهو قوي.
Torí pé mi ọba orí ọ̀lẹ ni mí, òun la lágbára.
وإنما أوذي أحبابه.
Àmọ́ náà tí wọ́n gbà sí sùtá ni pé àwọn tó fẹ́ràn Ọlọ́run àti ṣètò Ọlọ́run, wọ́n sì síkìsà fún wọn, wọ́n kó jìnnìjìnnì bá wọn, wọ́n sáré kábàkábà.
ومن أذى الأحباب.
Ẹni ọba sì ti ṣe olólùfẹ́ yẹn ní sùtá.
فقد أذاه.
Ọlọ́run náà ló ṣe ń sùtá wọn.
فجاء جبرائيل يا جرجيس.
Jìbìrìlù bá dé, ó ní wọ́n Jésù.
قل له لا تفعل ذلك بالعلماء.
Lọ́sọ̀ ó ní ọmọ síbẹ̀ pẹ̀lú àwọn afa o.
لأنني أحبهم.
Torí pé mi Ọlọ́run mo fẹ́ràn wọn.
وهم يحبوني.
Àwọn náà sì ń fẹ́ràn mi, wọn ò mutí o. Wọ́n ń fẹ́ràn mi, wọn ò ṣe sìnà o. Wọ́n ń fẹ́ràn mi, wọn ò pààyàn o. Wọ́n ń fẹ́ràn mi, wọn ò fèèyàn gúnṣẹ́ o. Wọ́n ń fẹ́ràn mi, wọn ò fagbárí ẹ̀jẹ̀ jẹ́ ń ṣe wù.
فنحن نأتيك المطر.
Ìwọ ọba lọ ṣe sùúrù, ń fún ọ lójú.
فنزلت المطر مدة 3 أيام.
Ọlọ́run wá rògbò sínú ìlú ọba, ọjọ́ 3 lójú fi rọ̀.
هنيئا لمن كرمه.
Ẹ̀yin tẹ́ bá pa àwọn àfáà lé láyé. Àwọn àfáà rè kì í sàwọn gẹ́gẹ́ sẹ́wọ̀n yẹn. Mo fẹ́ fi ọ ọ̀dà yín máa lọ́rùn. Mo ti lẹ́nìkan tá a ti ń sọ̀rọ̀ fẹ́ ẹ̀ tètè sọ̀rọ̀. Wọ́n ní à kò sọ́gbọ́n tó lè dé wàá fẹ́ mi. Àwa lọ hàn kálímà jìnnú ọlọ́ hàn kálímà jìnnú àṣírí tíránu kálímà jìnnú lọ́lọ́ hàn. Wọ́n máa ń bá dàbí eré léwẹ̀ tí máa ń wẹ̀ báyìí. Tó mi ṣe yà sí lérí báyìí. Àfáàní ọmọ wọn jẹ́ báyìí. Yóò tó wá sáré máa sọ. Ọkùnrin lòún wò yìí kò ní mọ̀ kó kálímà jìnnú lọ ṣẹlẹ̀. Bọ́ máa ń ro kanú lé. Àbá jàmí, àbá jàmí.
هنيئا لمن زارهم. هنيئا لمن جالسهم.
Bọ́ bá rí nǹkan mọ́lẹ̀ tó fi fẹ́ obìnrin, wàláhì yọba jẹjọ́ kan. Yọ wá kálukú mi pé à Rasaki mo tiẹ̀ fẹ́. Gidigbo wa ṣẹlẹ̀ nulẹ̀ ẹ kọ́ra yín. Ń lọ nìyẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kò ní dùn. Yọmọ òun bọ̀ kí wọ́n náà kù. Kì í ṣe ká lọ rí nǹkan mọ́lẹ̀, wọ́n á mú ọ̀pọ̀lọ́, wọ́n wá ń kí atari bọ̀ lẹ́nu. Bí wọ́n ti ń yàgbẹ́ wá lọ, wá lọ gbẹ́lẹ̀ lérí àtà. Ẹ̀ Síkírá ọmọ atari kan, èmi nìkan máa Síkírá atari ẹlẹ́kejì ní bá ń jẹun, èmi nìkan máa rí Síkírá atari ẹlẹ́kẹta ní bá ń sùn, èmi nìkan máa rí Síkírá. Èsì tí wọ́n ń kún un náà ọwọ́ adigbèrè kalẹ̀ lérí kó fẹ́ fẹ́ yàwó yọ̀lọ̀ rí nǹkan mi rí àtà.
هنيئا لمن كرمهم.
Ipò ẹ̀yin tẹ̀ ń rojọ́ o. Aníhàkùn eríire yín liman karramahum fẹ́ni ọba pọ́n wọlé.
وقال النبي
Ẹni sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Anabi wa sọ báyìí.
من زار عالما.
Ó tún padà sọ̀hún. Èyí ṣe.
Kó jìnnà.
Pa àwọn afáàlì Ọlọ́run máa pọ́n yín lé. Àwọn afá dáadáa bẹ́ẹ̀ tí ń pọ́n wọlé ni ẹ máa pọ́n wọlé. Bẹ́ẹ̀ bá gbọ́ nǹkan tẹ́lẹ̀ mi sọ rádaràdà bá àwọn afá kọ́dà ẹ má bá wọn gbọ́ kásẹ̀tì irú ẹ̀. Bọ́ bá ti bá wọn gbọ́ eré ibú tẹ́lẹ̀ ní ṣe yọ kàn wọ́n náà. Bàláyà ẹ̀gbọ́n tí Chris Jack ẹ̀gbọ́n tó wí èyí jára ń pàánù tàdágbà ẹ̀gbọ́n tó wí kọ́dà mọ́ sọ fún mi ìfẹ́ gbọ́n tó wí èyí ò ti ṣe rí Chris Jack ti ṣe rí jára ń pàánù ti ṣe rí ọ̀rọ̀ náà lọ sọ wọ́n wá wọ́n ti fún lẹ́tà l'Àbújá yóò ru ẹjọ́ eré baba rẹ̀ lálẹ́ kí á mọ̀ sí yóò sì dàrú. Baba tó ń jẹ ti kọ̀gbá ayé tẹ ikú tẹ̀ tẹ́lẹ̀ ọkọ̀ símọ́ǹtì baba rẹ̀ sì tẹ̀lé tẹ̀.
Ẹ wá wa dúró ọ̀rọ̀ sọsọ táwọn aṣẹ́wó dájú dàda lẹ́nu rẹ̀ lọ, wàhálà tí wàá dé. Ó rò pé gbogbo ènìyàn máa sọ̀rọ̀ sí tí ó máa mú jẹ ni, kò mọ̀ pé àwọn àfáàgbà ẹni bá kọlu wọn ti kọlu lọ.
العلماء.
Èyí bọ̀ mọ́jà láti mọ̀, mọ́jà láti mọ̀. Ọ sọ gbogbo rèé tí ó sọ ní ara gbogbo àwọn wò. Èmi ti bá sọ fún mo ní mo bá bú àwa yìí, yes, alright, àwa lè pàdé ẹ̀ tá a
Bẹ́ẹ̀ni.
Láyìí là tá a nà gidi tí kankan ò sì ní tẹ̀yìn ẹ̀ wá 25 lọ́dọ̀ ọlọ́pàá. Ẹ̀ ń kó kásẹ̀tì dání ọfẹ́ hi ẹ̀wọ̀n ni ẹ̀dọ́ bẹ̀mí kò láyé àlífà tani ìsìn ní yọjú sí tòní èlé wọ́n pè mọ́ fàfà gbàbí ọ. Ẹ bá ní ẹ bá mo tíráfù mọ́ wa Kánò ní ìtìsọ̀ fún Jamiu, gbogbo ẹni yóò tó lè dé yà yìí, wọ́n ti lọ Kánò láti jà. Ẹni ọbẹ̀ mi ti fi pẹ́jọ́, wọ́n ti lọ kásẹ̀tì tó lé mi. Assassination of character ni òun máa mú lọ court, ọba mi lórúkọ jẹ́ ọparí àṣàṣìbọ̀ o. Nbọ màá lọ wí bẹ́ẹ̀, nbọ màá lọ wí bẹ́ẹ̀ ń ta tó wà pé àwọn kí n Buhari ni àṣàṣì ń yá assassination. Wọ́n ní assassination of character, tọwọ́ bọ ìjọmọlúwàbí yàn. Public assassination bàbá dáadáa. Ẹ bàbá. Ìpè lẹ́jọ́ ni mo ní bàbá búbu wa kò ṣe kankan, ẹni èkú ni wa, àmọ́ àwọn bàbá wọn ni ó ti sàgbákò nù.
Allah.
Lẹ́tà tí wàá dé, wọ́n sọ̀kòtò gúngún ológun Boko Haram ń dákọ̀ wọlé ẹ̀kọ̀ kan, ń dákọ̀ wọlé ẹ̀kọ̀ kan, kò kó ti sàgbákò. Wọ́n bá ṣe mítìnì, wọ́n ara tọ̀ ń mú nílé sá, wọ́n ara òun náà ní àyè, wọ́n jọ wá fóun lẹ́tà. Ó ti kọ́kọ́ gbọ́ pé wọ́n fẹ́ fóun lẹ́tà ní Chris Jack Jarampanu, kọ̀ wá wá ṣọ́ọ̀bù mọ́. Ẹ wá bá wọn ìyá eléré ibú ni àtàwọn ọkùnrin eléré ibú, àwọn wá jókòó sí ààrẹ nìkan wá dá dúró, ọ̀sẹ̀ tí ó jókòó mbẹ́ fún dídí ọ̀sẹ̀ 5 ló fi wá ṣọ́ọ̀bù. Ẹ á ṣe ẹ fẹ́ mú àwọn àbá.
La ilaha illallah.
Àwọn wá sọ, wọ́n sá sọjọ́ tó dé ní lẹ́tà ní High Court l'Abuja. Ìbànújẹ́ ni ọjà àfọ̀ gẹrun gbogbo ẹ̀ wá kó ní gbogbo ìyá yín. Sẹ́rí pé níjọ́ tiwa bẹ̀ wá gbọ́ bẹ̀ àmà sádàbí à ní sùúrù púpọ̀. Èmi ò sí nù. Àdàbíyà ni mí láti wà láàrin bàbá mi, àmọ́ bí a máa ṣe sùúrù, àmọ́ bí ẹ̀rẹ̀ yìí là á máa gbé ẹ̀ dákẹ́. Èmi ò sí nù wọn. Àwọn náà sì mọ̀ pé mo sí nù àwọn. Níbi yíwùn ni o, ń bọ́ máa gbé lọ ní gbólóhùn sínú àdàbíyà. Gbogbo ayé lọ́mọ mi ládàbíyà. Gbogbo ayé lọ́mọ mi. Ẹ bá dákọ̀ Buhari pé wọn àdàbíyà nù tó jiná. Àmọ́ bí a máa ṣe sùúrù, èmi ò sínú wọn.
Allah.
Ẹ sọ gbogbo ọ̀rọ̀ ni ẹ fi ilẹ̀ fọlọ́hún. Tá a ti bẹ̀rẹ̀ ẹjọ́ fa, tá a ti lọ gan mọ́, tó bẹ́gbẹ́ pa nukunu pákó àwọn adájọ́. Kò rí adájọ́ ẹ àwọn ọlọ́wọ́n kínú kékeré. Ṣé èmi nìkan náà kó wọn wá ẹ̀ àti pa wọn ní kí ló dé wọn làwọn afá yà gbẹ́ ni. Bí bá sọ dá àlífà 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 ti àná wàláyé kìrìsìtìyàkì ọba wà lẹ́wọ̀n báyìí, kò sí ọgbọ́n tó lè dá, kò ní bọ́. Wọn á bẹ̀ wá kásẹ̀tì ń bẹ̀rù létí mo tọ́jú ẹ̀ pamọ́ ni. Àlífà ti lọ, mo gbẹ́ bẹ́ẹ̀. Bọ́ bá ti rá dáadáa kan ní tètè ń bá ara mu, èmi náà lọ fún lẹ́tà ní gbàǹ Maiduguri. Èmi ò sì ní lọ, lọ́ọ̀yà ó sì máa lọ. Ń gbé èmi àti Gani Gani ọlọ́jà mi wọ́n ń pè. Ńjọ́ mo ṣe ti Gani náà tó pè mí lẹ́jọ́, ń sì ń wò. Wọ́n sì mú ìwé ẹjọ́ wá. Wọ́n ní lọ́ọ̀yà láti sẹ́ńtà, mo sì gbọ́ àmọ́ ní ó sùn mí ni. Jamiu wọ́n ní ọmọ ǹjọ́ wọn kọ́ bẹ̀rẹ̀ kéèsì ẹ̀ bá dáwà ní láwọn ní mi kú sí àti mo fi jókòó. Àníbà wọn nínú kóòtù Jamiu ni wọ́n máa lé wọn jáde ní. Àfà, get out. Ngbà yẹn wá gbé tẹ̀sùbá tó kọ́lọ̀ nìkan tó kìíní òkò torí kíni àlìhálìkù wá ẹ̀yin lẹ́sìn jẹ̀bi placenta ọmọ ló gbé lóòótọ́. Ara rojọ́ títí Jamiu bá dé, Alẹ́ ti wín ni mo ní kọ̀tà wọ́n pílé wá sí tí mo ṣe nínú kóòtù tí gbogbo èèyàn gbọ́ pé tọ́ ẹ̀yin ọmọ ọ̀dọ̀ wọ̀ yín o alánà mo ti ṣe wá sí náà ẹni ó rìkọ́dù wa ni njọ́ náà lòun ti ṣe ríire. Ẹ̀yin ọmọ ọ̀dọ̀ wọ̀nyí láwọn ilẹ̀ wíyà Al-Kùránì lẹ́kìtì gbogbo wa pèlè yín lórí yìí o. Pariwo kódóró ọ̀rọ̀ Gani. Ẹjọ́ pé wá sí ọ̀hún dàgbà Jamiu ní wọ́n bá fi kásẹ̀tì gbogbo ilé ẹjọ́ adájọ́ náà jókòó ọgbà ó ní what ọ̀rọ̀ tó àfa yìí sọ tó ṣẹ́jú kan náà advice ló dẹ̀ ń sọ. Ìgbà tẹ́ wá sọ pé ẹ pé àfa ìlẹ́jọ́ pépà dà lọ́ọ̀yà mi ọ̀nà pépà pípọ̀ kí lẹ́sìn pẹ̀lú àwọn eléyìí Aláròyé tẹ́ wá pè lẹ́jọ́ dà Pọ́ǹsì tẹ́ pè lẹ́jọ́ dà àbáwọn ọlọ́pàá tó wọn púrọ̀mù tẹ́ pè lẹ́jọ́ dà àyìn àfa àwọn èèyàn. Eba ṣé wàá rí ti jára ń gbánu yìí Christian wàláhì ọ̀sẹ̀ wọn yọ lọ mọ́dàlá tọ́ra àwọn baba oníṣòkòtò gúngún à àwọn ò ní gbà o, àwọn ò ní gbà. Ẹ̀yin náà kẹ́kọ̀ọ́ lára rẹ̀ bọ́ọ̀bà sọ̀rọ̀ mọ́ dàá pè yẹn o, má dàá pè yẹn o. Discuss issue, don't discuss people. Ee afa Jamiu bẹ́ẹ̀ ni mo challenge yẹ. Ah, afa Jamiu bẹ́ẹ̀ náà lọ sí kínní. Ah, yóò mú ọ o. Ẹ dàníyà Ọlọ́run mọ̀jà ṣe ní fúlára àwọn ẹni Ọlọ́run.
Amina.
Gbogbo àwọn afáwa tó ń tẹ̀lé Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Àwọn tó ṣẹ́kù ládùúgbò kálukú nílé kálukú nílùú kálukú lápò Ọlọ́run bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Amina.
Nígbà àdúrà Ọlọ́run ti ń bẹ lára àwọn ọlọ́mọ kakú.
Àmín.
Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
Ọba ìlú baba ṣíàmà lájì wọn tẹ̀lé gbà gbogbo ẹ̀yin àfà bàbá wa lọrin tí wọ́n ń pè bàbá gbẹ́tì bàbá wa ṣíàmà community gbogbo wa yányá ẹni ọ̀hán náà wà gbàdàgbà ẹni ọ̀pamọ́ mílá iná àtúnyẹ.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانهر إن شانئك.
Gbogbo yín tẹ́ jókòó yìí ẹ̀ ní nájà padà sí ibú atọkùnrin atobìnrin gbogbo wa la jẹun àwọn ọmọ wa jáwọn ọmọ wọ ya dáadáa sàwọn ọmọ wa lélẹ́rìí rí ọmọ sàwọn ọmọ wa lọ́mọ dùnú sàwọn ọmọ wa lọ́mọ tá a fi tọrọ ọmọ sàwọn ọmọ wa lọ́mọ àpéwò ní pẹ̀lú eríire. Dákun Ọlọ́run má jẹ́ àlò tàwọn ọmọ wa pọ̀ mọ́ tiwa, má jẹ́ àlò ránà àwọn ọmọ wa pọ̀ mọ́ tiwa, má jẹ́ àlò kíkí àwọn ọmọ wa pọ̀ mọ́ tiwa, má jẹ́ àlò dùnú àwọn ọmọ wa pọ̀ mọ́ tiwa. Ah, dákun Ọlọ́run orí ajẹ́njẹ́ tán rẹ ṣe sára àwọn ọmọ wa, àlùbáríkà rẹ ṣe sára àwọn ọmọ wa. Dákun Ọlọ́run táwọn ọmọ wọn máa lọ nú ayé káyọ̀ mọ̀ pé wọ́n ń lọ pẹ̀lú dáadáa, jẹ́ wọ́n máa bọ̀ nú ayé káyọ̀ mọ̀ pé wọ́n ń bọ̀ pẹ̀lú dáadáa. Jẹ́ àwọn ọmọ wa ṣe wọ́n lọ́mọ tí délé bàbá tínú wọn á dùn, ṣe wọ́n lọ́mọ tí délé ìyá tínú wọn á dùn, ṣe wọ́n lọ́mọ tá a fi tọrọ ọmọ. Bisimilahi inna a'tayna. Ìgádọ́là tó pé o àforíjì lọ́pọ̀lọpọ̀ kọlọ́bà dúrà yìí mi oníwàsí àgbáyé àbá mi dáadáa.
Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.